Aláròye máa wí o.
Ọ̀dájú kan rèé o, obìnrin yìí lu ọmọ ìyáálé rẹ̀ tó bá nílé pa. Ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Enugu ti tẹ abilékọ kan, arábìnrin Ogechi John, nítorí bó ṣe pa ọmọdébìnrin ọmọ ọdún 9 kan, Amanda John, tí í ṣe ọmọ tọkọ ẹ̀ ti bí kó tóó di pé ó kó wọlé. Gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ náà lábẹ́ ìdarí Gómìnà Peter Mbah ṣe fìdí rẹ̀ múlẹ̀, ọmọ bíbí ìlú Òdìríkò tó wà níjọba ìbílẹ̀ Ikwo nípínlẹ̀ Ebonyi ní afurasí ọ̀daràn yìí. Àwọn ọlọ́pàá ni wọ́n sọ pé àwọn lọ́ọ́ fi páńpẹ́ ọba gbé obìnrin yìí nítorí Amanda tí wọ́n fẹ̀sùn kàn pé ó lù pa nínú ilé wọn tó wà ní Nchatancha Emene níjọba ìbílẹ̀ ìlà-oòrùn Enugu nípínlẹ̀ náà. Wọ́n ní àwọn alájọgbé wọn pàápàá jẹ́rìí sí i pé ní nǹkan bíi aago 3 ọ̀sán ọjọ́ Àìkú Sannde ọjọ́ 10 oṣù yìí níṣẹ̀lẹ̀ náà wáyé. Wọ́n ló ti pẹ́ tó ti máa ń fi ìyà burúkú jẹ ọmọ ọ̀hún kó tóó di pé ọmọ náà padà kú mọ́ ọn lọ́wọ́. Nígbà tó ń sọ sí ọ̀rọ̀ yìí, kọmíṣánná fọ́rọ̀ àwọn ọmọdé àti ìdàgbàsókè àwùjọ nípìnlẹ̀ Enugu, Ngozi Eni, sọ pé ìjọba yóò rí i dájú pé àfúrásì yìí jẹ ìyà tó tọ́ sí i lẹ́kùn-ún-rẹ́rẹ́. Eni ní ẹ jẹ́ kí ó di mímọ̀ kí ó sì wà ní àkọsílẹ̀ pé Gómìnà Peter Mbah kò gba ìrégbè tó bá ti di ọ̀rọ̀ kí á máa lu ọmọdé nílòkulò tàbí ìfìyàjẹni tó ta ko àwọn èwe, ká má tiẹ̀ tí ì wàá sọ pé kí èèyàn gbẹ̀mí ọmọdé. Lójú-ẹsẹ̀ tá a ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí la ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní kíákíá láti lè rí i dájú pé ọwọ́ ṣìnkún ìjọba tẹ àfúrásì yìí. Obìnrin kọmíṣánná yìí fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn yóò mójútó ọ̀rọ̀ ẹjọ́ náà, àwọn kò sì ní í dẹ̀yìn lórí bí wọn yóò ṣe ṣèwádìí tí kò ní ẹjà-ń-bákàn nínú láti rí i dájú pé ìdájọ́ òdodo wáyé. Ìjọba yìí ní kò sí ẹni tó lẹ́tọ̀ọ́ láti gbẹ̀mí ọmọlàkejì, kì í sì tiẹ̀ ṣe nípìnlẹ̀ Enugu tàwọn. Ó túbọ̀ fi àwọn aráàlú lọ́kàn balẹ̀ pé àwọn kò fọ̀rọ̀ ọmọdé ṣeré, ẹnikẹ́ni tí ajé ìwà ìbàjẹ́ ká máa fìyà jẹ ọmọdé bá sì ṣí mọ́ lórí yóò géka àbámọ̀ jẹ. Ó ní nígbà tí ìwádìí ṣì ń lọ lọ́wọ́, àfúrásì yìí ṣì wà lákàtà àwọn agbófinró níbi tí yóò ti máa ran iṣẹ́ ìwádìí táwọn ń ṣe lọ́wọ́. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.